Some dirty insult to an individual just because this sick lady ó ṣàfẹ́ wá nǹkan tó máa fi rẹ́yìn lára, ó tún wò pé ẹ PS kan wà bẹ̀ nítorí kíni. Èmi ò tẹ́ mọ̀ kó tẹ̀ ti kọ́ síbẹ̀ kó máa sanwó ẹ Netflix kìíní kan mi ò mo ṣe gbé jáde àti February. I didn't even see it. I just saw it now. I know I read something like that, but nítorí pé mi mẹ́rin tó ń jẹ́ PS, mo wò pé kí ẹni tó sọ àwọn kìíní kan òun wò lọ́n tèmi. I was not on TikTok when he was sending money to all of you. Kò bá jọ kó jọ̀wọ́ ó dà fẹ́ gbọ́ kí Mohbad lè rí justice, ó jọ̀wọ́ ohun mi ni mo lè lọ gbowó lọ́wọ́ ẹ̀. Ọ̀gbẹ́ni donate sílẹ̀ yẹn kí mi lọ wá justice fún Mohbad, kí ló kọ́ mi? Kò bá padà jẹ́ kó lọ́ mú later, kí ló all my own? 'Cause only a toddler will not know that everything I am doing, gbogbo ibi tí mo ṣiṣẹ́ lọ, is to nail whoever pa Mohbad. Kí ló kọ́ mi pẹ̀lú ohun tí ó kọ́ mi? Ṣèbó òun wá o fẹ́ ràn Mohbad lọ́wọ́ ni, o fẹ́ kó ètè kúrò nínú ibi tó wà. Ohun tó máa yè bá sì ń bọ̀ ẹ máa wọ̀rọ̀. If the entertainment lawyer moved at the coroner inquest to issue a bench warrant for her to appear before the coroner inquest, we will push it and the US government, even the office that she claims she's working with, we will send them with her name and everything she's done on social media. They will see everything and they will ask her to go and honor the invitation. Kò ṣe ní ṣe. But those people in the coroner inquest, they're not doing the right thing. They should do the right thing and say, "My lord, one of the key witnesses that has been invited, who gave a first-hand information, refused to appear before you, and nobody's talking about it. They need a bench warrant to be issued against her to appear before the judge." They should push that up. Ló kàn ṣe ẹnu yánmọ̀yánmọ́ kiri lórí kiri ni màá tó ń jókòó tó ń lísìn sí lóyè bẹ́yẹn. I don't even know their caliber. I don't even know who they are, the pedigree. Mo ṣe mistake pé mo tiẹ̀ bá rí bẹ́yẹn tó pọ̀. Mi ò lè bá tó pọ̀ because ọlọ́mọdé àyínà kànga. As an NGO, we put ourselves in front of a serious advocacy with no fund, nothing. Olófin pólú ẹ̀dígbà wọlé, everybody kàn ṣọwọ́ sí lára Yomi owó wá owó wèrè wo. Ṣé gbogbo tó fi ń ṣe tó máa fi ṣe irú case tó heavy báyìí dé, òun là ń béèrè kélekèle. A fẹ́ ṣe newspaper, àṣẹ bọ́ta béèrè, a fẹ́ ṣe kíní kan, everybody wá for opportunity ẹ̀ ṣọwọ́ sí yàn lára. Yomi yẹn owó ló ń béèrè. It's because people don't have vision. They don't understand even the meaning of what they are saying. They think justice for Mohbad is just shout on social media and the police will give it to them. Ẹ mọ àwọn tá à ń face ni. Do you know how many court cases we should have established against even the police and everybody? At the end of the day, ẹ jókòó sí kọ́nà àbí kọ̀rọ̀ yín, ẹ máa wẹ́ni tẹ́ fẹ́ fi owó máa fi owó disgrace ẹ̀. Ègún yẹn lórí àwọn ọmọ yín ni màá bí lórúkọ this long. Owó tẹ wá sọ kíkìkì yẹn ni màá máa jókòó tí yẹn ni màá wá bí ẹni pé kò ṣe pé ṣe ẹgbẹ́sẹ̀ léyàn lọ́wọ́. I will never regret standing by the public because only few of those people don't play on public. They are e-witchcraft and they are foredoomed. They're just on this justice for Mohbad just to be gossiping and saying all sort of nonsense. Wọ́n sọ̀rọ̀ àwọn the suspects voya Yomi owó yẹn náà mo ṣe wádìí sí ni mo ń jẹ àdúyà tí mo ń jẹ. If not because I have a dream and I want to play a part in making this country better, màá máa go through gbòòrò ọ̀rọ̀ ẹ̀ mọ̀ tó ń sọ̀rọ̀ when you were talking about tó bá jẹ́ pé NGO gba grant ní mo ti gbà, okay, àti gba bí hundred and something thousand dollars níbí, àgbà bí $500,000 níbí, ṣé màá máa jókòó ti pẹ́ dá 800,000 fẹ́ sanwó newspaper, mo fẹ́ ṣe kiri kan bí tó bá ṣe pé àwọn èèyàn máa pé some things are and the key evidence will come out. Adura, don't forget, in your testimony to the police at the coroner inquest, you never told us that 3 a.m. Mohbad began to bleed. What led to Mohbad start bleeding from 3 a.m.? The driver confirmed you came out. And the sad reality is that eventually, it will be established properly very soon. It's a shame on you. Wọ́n ló fẹ́ wọ shoe Mohbad. And some people are deceiving you. Your mother is deceiving you. Ìyá kọ́ ló níyẹn o. Ìyá kọ́ ló níyẹn o. You are deceiving yourself. Lady Peggy. But the fact remains that when the key evidence comes out, it will take a very, very strong activist to stand firm and ensure that it gets to the director of public prosecution, it gets to the police, and it is used adequately. That is if it will not cause serious public peaceful protest. Tó máa jáde. So, tẹ́ bá rí wọn kọ́ ń jó wọn jẹun. They have to do, wọ́n gbọ́dọ̀ ṣe send off fúnra wọn. Gbogbo wọn yẹn tó kóra wọn jọ pọ̀ yẹn, they know where they belong. They know what they did. But the law of the land will catch up with them. You now will realize that àṣé anything tẹ́ bá ti wọn tó kóra wọn papọ̀, they are finding a way to say ẹ jẹ́ àṣà àṣìmí ti papọ̀ kó tó bọ́. It's a shame that we have to be at this stage in this country. You know, see, everybody can see clearly. But unfortunately, the evidence that we need is with the family. Every In the family, they have it. They know it. And they are the same people that are shouting justice for Mohbad. Ẹ wá ní kí báwo lọ́kàn ṣe fẹ́ rí? So the grace of God that brought it out will finish up. Òun ló fún wa 3 seconds. Òun ló máa gbé ètò kù jáde. I'm disciplined and focused on what I want to get, because if we succeed, then we will expand and be able to help more people. Nigeria is nosediving. Many, many women are there suffering because their husband abandoned them with children. They don't have help. Their husband, the fiancé, they will beat them to stupor. They don't have anybody to even fight for them. Irú eléyìí tó pè é lójú lárí ìsìn because kò follow it. I have gotten justice for my brother. Those that took his life have been arrested. 3 out of 4 of them have been arrested, charged to court. And when the DPP advice comes out, then they will be facing the higher court. Ṣé bàbá tàbá sọ, and they must know it is not always easy for an NGO like myself to look for, to be fighting for my own case. That is why even lawyers, doctors, they will always tell them, don't treat your own family member. Lawyers will be told, don't stand in for your family member because there will be conflict of interest. These people do not understand. They don't understand. So when somebody like this, tí ò ní, tí ò lọ́pọlọ, tí ò gbọ́n, tí ò ní kankan, tó bá sọ pé go and fight for it, why wouldn't I fight for my family? Ìwọ wá tó o lè tọ́ family mi kò expect the man, I won't come after you. But in this kind of a case, you cannot be using public money to say you want to fight. They will all my change their money. But the little I can do on my own, I did. I worked with the police. I ensured they were arrested. Ẹyọ̀kan lọ́wọ́ kọ́ mú. Even the third one, Tom Gon, was arrested by a different department for a different crime. And I compelled on the police to say that they should make sure bó ṣe ń ask case ẹ̀kọ́ dá padà sọ́dọ̀ wọn so that they can charge him to court. Tí màá bọ̀ tàwọn sọ pé yẹn. But they are not knowledgeable enough to know that when you are in this kind of situation, even if you are a lawyer, a good lawyer, to fight for your own family, humanly, if you are a doctor, they always advise, don't even try it. You will get emotional. You have eaten rice. Do you want more? Come and take. Ẹ̀rọ kò bí a ti bá bọ́ta, they will come and be typing nonsense on comment section and take it. I'm honest with what I'm doing. I know what I came here for. I know what I want to do to help. But they will be pretending as if they don't know. Because they will think when you come out to request for something, combine, that is the end of the advocacy. That is the end of the justice for Mohbad that you are fighting. Or that is the end of the investigation. So when you come out and say we need more things, they will start scrutinizing or start saying junks. It's because people are dirty. Ẹ ti dirty jù, ẹ change the ways yẹn, gbọ́ngàn lẹ̀ jẹ́ kí bàbá yìí rí justice. Ẹ understand nǹkan tó ń pè ní justice and quest for justice and an NGO. Ẹ mọ ẹlòmíì mọ meaning NGO. Ẹlòmíì mọ meaning nǹkan sọ pé activism. Ẹlòmíì mọ case. Ẹ kọ́ máa dúró tí àwọn ọdún àwọn onídọ̀tí irú Karimo yẹn, a máa gbé yín lọ, a máa kárí yín káàkiri. Oh, CSP Daramola, bless you. Thank God you are even here. So you can see now, you can see what we are saying, you know. CSP, they said I'm not looking for justice for my brother. Ẹ wọlé ayé. That is the oga, the head of the team, to lead the team and to investigate the case àbúrò mi délé wẹ̀rọ. Ẹni pé ilé ayé yìí is not good to lie. I didn't even know that is handle. That is the oga, the officer in charge, the head of that department, that arrested three. Am I lying, sir? How many did you arrest in my brother's case? Absolutely correct. Can you see? Thank you so much, sir. Thank you. Three. God bless you, sir. And God continue to stand by you. You will continue to do well. You will rise to the highest at the lofty height in this police job, sir. Thank you for all you do for my family. And then thank you for all you do for justice. That is that person. And that's your answer. You can message the CSP. That's you know what it means to that's a CSP. That is the head of anti-cultism in Ogun State Police Command, Eleweran. So if I have lied, that is where the man would have just come out and said, I heard that department, I've never seen you before. And some people will say, go and fight for your brother. I fought for my brother. I was there. It's a shame that people like this are still on social media. So we're going to keep fighting for justice for Mohbad. We are so close now. And whatever tactics you see that we're doing now, gbogbo wọn tó ń yọ̀ yẹn, tó ń lọ ṣe kíkàkiri yẹn, ẹ fi wọ́n lẹ̀ o, wọ́n ṣe wòlímọ̀ ni o, wọ́n ṣe wòlímọ̀ ni o. They don't understand how these things work. And you, at this point in time, we must not let them see us coming. We will pile the right pressure. As an NGO, we will publish on the newspaper the letter to the president. We will do the billboard by the special grace of God. Everything that we need to do now, because now we are now focused on just no funds. Oh, kò sówó ńlẹ̀ o, ẹ má gbàgbé o. We are doing it bit by bit as we see. Ó yàtọ̀ sí pé a fẹ́ ṣe irú nǹkan yìí. We have Bogus amount of money on ground. We have to be coming out. It's a shame. It's quite sad that we have to be coming out every time we need funds. Like I say, every time. It's quite a shame, but of course, cannot what? That is what we have now. That is the situation we find ourselves, and we have to manage it and endure the insult that will come with it. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, ó ṣe láì ṣe. And that is what we have to endure. Bọ́lá ń ṣe kọ́ títí NGO yìí nìyẹn. So that tomorrow, if we now stand solidly, mo fẹ́ wo ẹni tó máa fi rubbish wá fi bring you down, because I will tell you, at some point, I have, as an NGO, we faced worse.